Àló Bámidélé.
Yes, bá mi.
Ẹ Bámidélé, sórí bá mi sọ fún mọ̀mọ́ Gbóyèga, bá mi sọ fún wípé kó jọ̀ọ́, kó bá mi bẹ̀ ọ́ dáadáa, kẹ́ bá mi ṣètò bí mo ṣe máa kọjá sọ́hùn, kí n tiẹ̀ yàgò fún wọn kúrò níbí díẹ̀, kí n fojú ráwọn ọmọ ẹ, kí n rí Gbóyèga, Mọ́kọ́ládé àti Diwúrà.
Gbogbo tẹ̀ ń sọ náà ni Ládé ń gbọ́ báyìí.
Bẹ́ẹ̀ ni bàbá, ẹ pẹ̀lẹ́ sà.
Ẹ ó dà, ẹ wo ẹ̀yin méjèèjì, ẹ jọ̀ọ́, ẹ dákun, ẹ bá mi ṣètò bí mo ṣe tètè máa kúrò níbí. Bí tiẹ̀ ti sú mi, ibi ìsú mi, kí n tiẹ̀ yàgò, kí n yàgò fún wọn díẹ̀ kúrò níbí.
Ó dáa, a ti gbọ́, a ó wá nǹkan ṣe sí i.
Ẹ ṣé, ẹ ṣé, màá máa retí. Ẹ má jẹ́ ó pẹ́ o, ẹ má jẹ́ ó pẹ́ o.
A ò ní jẹ́ kó pẹ́.
Kò ní pẹ́ sà.
Bá mi, ó dàbọ̀, màá pè yín létà, èèyàn kan ń pè mí lórí fóònù.
Mo nílùú ìjọ tẹ́ fẹ́ lùlù lé mi lórí àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kọrin ọ̀tẹ̀ lé mi lórí, ojú tì yín o. Ẹni arílà mọ́ lójú, ẹ ò lè rí mi mọ́ lójú mọ́. À, mo tún ti dé Mọ́ríkà, mo ti délé ọmọ mi o.
Ẹ kú dédé wòyí o, ẹ̀yin ará wa nílé lóko, níbi gbogbo tẹ̀ tí ń gbọ́ wa àti gbogbo tẹ̀ tí ń wò wá. Ẹ ṣé, èmi ọmọ yín náà ni o, arákùnrin Sunday Akande. A kí wa pé a kú ọdún tuntun, lórúkọ Jésù èmi wa yóò ṣe ọ̀pọ̀lọpọ̀ rẹ̀. A mọ̀ fẹ́ ṣàgbéyẹ̀wò iṣẹ́ ìránṣẹ́ alágbára kan mọ̀ ni èyí tó ń lọ lọ́wọ́ tó sì nílẹ̀ jìkì lórí èdè àgbáyé, èyí tí a ti ọwọ́ bàbá wa ní ajínrere àgbáyé Evangelist Mike Bámilóyè, tọ́lọ́run ti ọwọ́ wọn kọ tó sì ti ọwọ́ wọn darí. Òun la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀, iṣẹ́ ìránṣẹ́ tí a pè ní Àbẹ̀joyè, iṣẹ́ ìránṣẹ́ alágbára. Àwọn ìjòyè tí a kò tẹ́ lu ẹ̀wọ̀n, wọ́n là fẹ́ fi tẹ̀yẹ ti lù, wọ́n fẹ́ fi wọ̀lú ẹ̀rí pákíyẹ̀yẹ nìyẹn.
Ìyálóde, ọ̀tún, ọ̀sọ̀run, gbogbo wa la mọ̀ wípé ìtìjú la bá kúrò ní ìlú Ajíbógun. A tún gbọ́dọ̀ bá tìjú padà o. Mo fẹ́ ká dojú tẹ́lẹ̀ gan. Gbogbo yìí ló rí pé ọkọ̀ ọlọ́pàá náà fi kó wa kúrò ní ìlú Ajíbógun. Mo wá fẹ́ ká gbọ́n tìjú kúrò.
Kí ń wà lẹ́ni ká ṣe.
Àró yóò dà fún ọ. Gbogbo ara ni mo fi fara mọ́ ohun tó sọ. Ó yẹ ká fi jó fayọ̀ wọnú ìlú. Ó yẹ ká wọnú ìlú Ajíbógun kí gbogbo èèyàn mọ̀ ẹ́pà àwọn olóyè ti dé. Ó yẹ kójú ti àwọn ọ̀tá wa, àwọn abatẹnijẹ́. Ó yẹ kójú tì wọ́n. Ó yẹ ká fi hàn kábíyèsí Ajíṣebí tí wípé àìṣèyàn yẹpẹrẹ, àìṣèyàn yẹ̀yẹ́, wípé alẹ́ fọ̀n lẹ́ẹ̀kanná, alẹ́ nu ń bẹ̀. Bẹ́ẹ̀ ni.
Sọ́ọ̀rí, òótọ́ gidi ló sọ, ògidì òótọ́ ló sọ, ọ̀rọ̀ bọ́ láti tán ni. Ó wá yẹ ká fi hàn wọ́n wípé ọlá ò tán, ọlá sì kú bẹ́ẹ̀ rẹpẹtẹ.
Ọlá kù síbẹ̀ Ó káre, ó káre.
Kan rí wa báyìí kan ní làwọn ọ̀tá wa.
Ó káre.
Mo ní àbá kan.
Ẹ jẹ́ jágbọ́ jágbọ́.
Èmi ń rò pé ká fi tìlù àtorin àtijọ́ ká wọ inú ìlú.
Yóò dà fọ́.
Ó dà báwọn, ó dà báwọn. Káwọn ọ̀tá wa lè mọ̀ wípé àgbo wa tó tàdí mẹ́yìn, agbára ló lọ mú wá.
Ká jó wọ̀lú, ká yí káàkiri.
Ẹ wá gbọ́ ná, bó la ti fẹ́ rí onílù? Mo mọ onílù ní Òṣogbo, ṣùgbọ́n èmi ò mọ onílù kankan ní Ajíbógun o. Mo mọ mọ̀nàmọ́ná onífújì, kéńgbé ọ̀rọ̀ onígángan, fọ́kọ̀kọ̀ ọkà fapẹ̀rọ̀kọ ti ìlú Ifọ̀n Ọ̀ṣun. Èwo lẹ fẹ́ pè nínú wọn?
Rárá, èmi mọ àwọn kan, àyàn ni wọ́n. Àwọn náà wá kọrin nígbà ìgbéyàwó ọmọ àbúrò mi ní ọ̀tàn ayégbájú. Ẹ jẹ́ á ránṣẹ́ sí wọn.
Ṣé wọ́n ṣàmọ̀ lùnú
Ojú ó tọ̀tá, ojú ó tì wọ́n. A fi hàn wọ́n wípé ọlá ọ̀tán ọlá kù sẹ́yìn.
Rẹpẹtẹ.
Torí abẹ́ tó ní o.
Ní kíni?
Tí ì ṣe kéke.
Àwọn olóyè àwọ̀lú.
Wọn gbà.
Ká fijó wọ̀lú, ká fijó tayọ̀ báyìí.
Tá a bá ti ránṣẹ́ pè wọ́n, kán wá kọrin fún wa, kán lùlù, ká kọ́ wọ́rìn wọ̀lú Ajíbógun lọ.
Ajíbógun.
Ó ṣe dáa gan-an.
Ojú ti tì wọ́n.
Ijó ijó.
Ojú ti tì wọ́n.
Ọgbọ́ ọ̀pọ̀ jójó.
Lẹ́yìn wọ́n yọ̀ lẹ́nu lọ́jọ́ òun.
Ṣé rí bí àwà ẹgbẹ́ yóò mọ jójó ijó yọjú? Bàbá ń wo àwọn ọ̀tá tó ń wà lọ́ọ̀kan báyìí.
Tàǹtà.
Mo fẹ́ wá wo àwọn aláìní tìjú ẹ̀yẹ tó fẹ́ fi wọ̀lú. Ẹ̀yà máa wò bọ̀. Abẹ́ẹ̀sì ẹ̀ tó wo bàbá ní bàbá Àbẹ̀joyè. Bàbá tó fẹ́ sá lọ sí ìlú ọba. Bàbá sì ẹ̀ ti lọ. Bàbá láǹfẹ́ lọ farapamọ́. Wọ́n fẹ́ lọ farapamọ́ fáwọn àbọ̀n ìgbìmọ̀ àfọbàjẹ́ tẹ́ gbogbo ti bàbá. Àbá fẹ́ sá fún tìjú. Àtẹ̀gàn burúkú tó rélu bàbá. But mo sì wá kẹ́kọ̀ọ́ kan o nínú ìrìnàjò tí àbá fẹ́ lọ rìn. Ìrìn àjò ó fẹ́ dàbí ẹni pé ó mọ́gbọ́n lọ́dí ẹ̀. Ẹ̀kọ́ tẹ̀mí rí kọ́ńbẹ̀ ni wípé bàbá tó fẹ́ lọ fara lókun, bàbá fẹ́ lọ gbàgbára kún agbára, bàbá wọ́n fẹ́ lọ farapamọ́. Èmi rí bí ọgbọ́n nígbà tó kó bá dìde síyàn kéèyàn ọ̀ra yẹra díẹ̀ láti tún lọ gbàgbára láì tún lókun sí i. Ẹ mọ̀jà mọ̀sálà máa kékanjú. Ẹ mo gbádùn sí bàbá ṣe. Bàbá ti dé ìlú ọba.
Mo nílùú ìjọ tẹ́ fẹ́ lùlù lé mi lórí àti gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ kọrin ọ̀tẹ̀ lé mi lórí, ojú tì yín o. Ẹni arílà mọ́ lójú, ẹ ò lè rí mi mọ́ lójú mọ́. Mo tún ti dé Mọ́ríkà, mo ti délé ọmọ mi o.
Mo tún rí kinní kan o. Àwọn ìgbìmọ̀ afọbajẹ wọ́n bẹ̀rẹ̀ sí í para wọn lọ́kọ̀ọ̀kan.
Àgbìgbò kábìtì ọ̀tẹ̀yìntẹ̀yìn gbọ́wọ́ wá. Àgbìgbò kábìtì olójúdi ọ̀tẹ̀rẹ̀rẹ̀ gbowó ikú adìdẹ. Àgbìgbò kábìtì abẹ́rí ọmọ ọlọ́mọ fi gbá orí fọ́rí mu. Mo mọ̀ gbọ́rọ̀ kan àjòjì, mo gbọ́rọ̀ kan àṣírí, mo gbọ́ lẹ́nu wọn pé wọ́n ti bọ́ sọ oyè olórí àfọbàjẹ́ Jíbógun kúrò lọ́rùn mi. Wọ́n láwọn ò fẹ́ mi lóyè mọ́. Àgbìgbò kábìtì mo wá níbi wọn ò bá fẹ́ mi mọ́, kí gbogbo wọn yá máa náwó okú, kí gbogbo wọn yá máa náwó àrùn, kí gbogbo wọn yá máa náwó àìsàn gọ̀lọ̀tọ̀. Owó tó kan gógó kọ́ máa mú gbogbo wọn, àrùn tí kò gbọ́ ògùn kọ́ máa mú gbogbo wọn, afẹ́fẹ́ kú kọ́ máa fẹ́ wọlé wọn o, ìjì àìsàn kọ́ máa fẹ́ wọnú yẹ̀wú wọn. Ó dorí ògbè àṣẹ, ó dorí ọ̀há àṣẹ, ó di ilé àwíṣẹ́. Ẹyẹ tó fi gbé bọ́nú tí kígbe kò há kò há kò há. Ológosẹ́ olóyè lárèrè ìrókò mọ̀rìsà àgbà kí àbámọ́dá ẹ̀gbẹ̀sí odò àtiwọ́tọ̀ ọ̀sẹ̀ lórí àtẹ náà. Olóyè olú òjé ẹrẹ́nà odò kí gbogbo yín bẹ̀rẹ̀ sí ní káwọ́ mọ́rí fi gbé bọ́nú bí ìrè odò, torí bókété bá dẹ́yìn àrò yìí káwọ́ mọ́rí ni igbe rárá lẹ́nu àrá bá wọlẹ̀, igbe rárá lẹ́nu àrá bá wọlẹ̀.
Ara bólú àwọn ó ti pàkánù wọn.
Yé! Ta ló ń gbá mi létí? Yé! Ta ló ń gbá mi létí?
Bámi kò sẹ́ni tí gbá yín létí.
Ẹ ti mi o.
Mọ́mí ẹ mọ̀ bọ̀.
Yé! Yé!
Bá mi Nìkan gbá wọn létí.
Ẹ ti gbá mi létí o. Ẹ ti gbá mi o. Ẹ ti rọ mi o.
Ọgbọ́n ayé lè yí o.
Ẹ ti rọ mi o.
Ẹ gbà mí, ẹ gbà mí, dákun baálé mi, dákun, dákun baálé mi, dákun.
Ẹ ó ti dè kan mọ́lẹ̀, ó ti fi ogun jà kejì, ó ti ń yọ owó. Bẹ́ẹ̀ ni gbogbo àwọn ọ̀tá tó gbógun tì mí, tó gbógun tèmi náà, wọ́n máa para wọn, wọ́n máa ṣera wọn léṣe. Ẹ lájà dìrẹ̀ mọ́ lọ.
Mo rẹ́kọ̀ọ́ tó pọ̀ kọ́, but kíní kan bẹ tá a mẹ́tẹ̀ẹ̀ta yẹn ṣe tó mọ́gbọ́n lọ́wọ́ o. A mẹ́ta tó kù tó gun ò tí ì ṣubú lù. Mo rí nǹkan kan tí wọ́n ṣe tó mọ́gbọ́n lọ́wọ́. Ní ojú àlá Olú Òjé tó lá, àlá tó lú Òjé lá, ẹni bá mẹ́ta sáré lọ bó Olú Òjé lójú àlá, wọ́n sáré lọ bá Àbẹ̀joyè, wọ́n lọ bẹ̀bẹ̀ fúnra lọ́wọ́. Mo fẹ́ gbàgbọ́ wípé wọ́n fẹ́ fàyè wọn fún Jésù ni.
Àwọn wo ni mo wò? Kí lè wá sí yìí? Ogun ayé ló lé wa dé yìí o. Ìwọ tanu? Ìwọ wo ló wọnú yàrá wá bá mi?
Torí wọ́n mọ̀ yìí pé gbogbo tó ṣubú lù àwọn yìí ó kọjá tágbára àwọn lè ká, because wọ́n ti lọ bá gbogbo wọ́n ti ṣe gbogbo agbára wọn, wọ́n ti lọ bá aráàbò olúwawo láti lọ bẹ̀bẹ̀, ó lé wọn jáde.
Lóye o.
Bàbá o.
Ẹ káàárọ̀ o.
Bàbá olóyè.
Àjíbí o.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ǹlẹ́ o ń lé bàbá o, àbí bàbá wà lágbàlá ni? Ẹja fi kalẹ̀ sí ká jókòó.
Mo ṣe wọ̀. Bẹ́ẹ̀ bá jókòó lórí àga mi, wọ́n ní káwọn orúmọ̀lẹ́gẹ́ bára àdíyín lọ.
Irọ́, ẹ dákun o. Irọ́ o. Irọ́, ẹ dákun.
Ẹ mọ bí ẹ wọ ni. Ajá yín ti wọlé dẹkùn mi yọ fẹ́ jẹ̀wẹ̀. Ojú mi oògùn, ẹnu mi oògùn, ìgbésẹ̀ mi oògùn, ìrònú mi oògùn. Bẹ́ẹ̀ bá dẹ̀wò ẹ̀ dẹ̀ tán. Tí yóò ta.
Ẹ dákun, ẹ jèbù rẹ o.
Ẹ jọ̀ọ́ o, ẹ dákun.
Bàbá olóyè.
Ẹ dákun o.
Kọ́lọ́kọ́lọ́ rí yín wọ́n ẹ̀wọ̀n kọ́.
Irọ́, irọ́.
Òkú yín wọ́n ẹ̀jọ́sẹ́. Ẹrù yín wọ́n sìngbẹ́rẹ́ ni.
Ẹ jọ̀ọ́.
Tí yóò ta lóye.
Ẹ jọ̀ọ́, ẹ dákun.
Bàbá olóyè. Bàbá olóyè, olórí afọbajẹ ìlú Ajíbógun, ẹ̀yin la wá bá.
Ẹ̀yin ni.
Ẹ̀yin ni.
Èmi kí n tèmi ti já mọ́. Lémi tẹ́ ẹ ti yọ kúrò lórí afọbajẹ Ajíbógun. Mi kọ́ lẹ wá wá o. Àti pé bí mo ṣe wà yìí, wọn ò ráyè ìpàdé kankan. Bóyá kí wàá máa lọ.
Ẹ dákun bàbá olóyè, ẹ̀yin gẹ́gẹ́ bí olórí afọbajẹ nínú ìlú Ajíbógun wa yìí, àwa rò pé kò yẹ kí nǹkan kan máa ṣẹlẹ̀ láàrin wa ká mọ́ bùn yín gbọ́.
Bẹ́ẹ̀ni.
Kí ni ìṣẹ̀lẹ̀ láàrin yín o? Wọn ò sí láàrin yín mọ́. Bébẹ́ ti yọwọ́ mi kúrò láwọn oúnjẹ.
Ṣe rí bàbá olóyè, a ní ká fi tó yín létí, olóyè Ìrókò Mòrìṣà ó kú lóru àná mọ́jú òní.
Kí ló pa? Mi bá sì ríra ní ọ̀sán àná.
Àbí o.
Ẹni rí lọ́nu. Ẹni rí lọ́nu. Elédùn ọ̀dà wà tá a kù sí. Elédùn ọ̀tẹ̀ sáfẹ́fẹ́ rẹ. Bàbá ń jà bí kákúkọ̀. Ẹ ṣeun tẹ́ wá sọ fún mi o. Ẹ ṣeun. Ẹni rí lọ bá a ṣe kọ̀wé rẹ̀.
Iṣẹ́ rí bàbá olóyè, kò tán bẹ́ẹ̀, kò tán bẹ́ẹ̀. Ṣe rí bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ yìí, orí ìrora ni olóyè Ológunṣẹ́ wà.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí gbogbo ojú rẹ̀ má bíyá má gbogbo owó gbogbo ara kìkì owó ni.
Ó tó bẹ́ẹ̀, ó tó bẹ́ẹ̀. Àwọn afẹ́fẹ́ ẹ̀sán tí ń fẹ́ lájíbógun lásìkò yìí.
Kódà
Kódà kílẹ̀dùn àmọ́ sọ á ni.
N tó wá já wá bá yín gan-an nu, bàbá olóyè, kẹ́ ẹ dákun, ẹ jèbùrẹ́, ẹ ṣàánú àwa.
Àbí o.
Afẹ́fẹ́ tí ń fẹ́, afẹ́fẹ́ òdì tí ń fẹ́ lájíbógun, kó má dọ́dọ̀ tí a, kó má dọ́dọ̀ tí a, ẹ ṣàánú.
Kó má dọ́dọ̀ tí a.
Àbí tí ń fẹ́ tàbí kúkúrú tápà ni.
Irọ́ o, ẹ dákun.
Ẹ wọ́n ń tẹ̀mí. Sẹ́mi ni mò ń darí afẹ́fẹ́ ni. Abẹ́lé mi wọ́n ní mò ń pín àìsàn káàkiri.
Ẹ dákun.
Ẹ tí ìmọ̀nù kànga tẹ́ ẹ kọ́ sí. Ẹ ti rajà lọ́wọ́ bìlísì.
Ẹ jọ̀ọ́.
Ọwọ́ akú bẹ́ẹ̀ ṣe sanwó ọ̀hún. Ẹ lè rí sẹ́padà.
Ẹ jọ̀ọ́.
Ẹ wá gbọ́ o. Ọ̀kọ̀ọ̀kan lọ́mọ wọ́jọ́ sọ́nu o. Ẹ̀yin olóyè. Ìkọ̀ọ̀kan báyìí lọ́mọ àwùsá ń gbẹ́nu yàrá. Ẹ̀yin olóyè. Ìkọ̀ọ̀kan báyìí lẹ́ẹ̀mọ́jọ́ sọ́nù.
Ẹ dákun.
Ajíbógun yìí kò ní sọ́ba, kò ní síjòyè, Kò ní sálákòóso kankan lájíbógun pẹ́.
Bàbá,
ẹ dákun, ẹ dákun, ẹ wò.
Ẹ jèbùrẹ́.
Ẹ ṣáà dákun.
Ẹ jèbùrẹ́.
Ẹ má bínú sí wa.
Àbáyé yín mẹ́fà yá bí ọwọ́ aṣọ ni. Ẹ wọ́n lẹ̀bi òsì tẹ́ ń bẹ̀ mí. Mo ní wọn òjò ya afọbajẹ mọ́. Ẹ bẹ́ ilẹ̀ yọ mí. Ẹ fọ́ ọmọ yẹ yín ká ẹ máa jẹ́. Kẹ́ ẹ wá máa wọ ẹni ọ̀hún jọ́ ìjókòó sórí ipò ọ̀hún.
Olóyè Àràbà, kò sẹ́lòmíì tó tún lè gbé ipò yìí, ẹ̀yin nìkan náà ni. Ọba ló tó eyín erin fọ̀n. Àgbọ̀n ìsàlẹ̀ ló ní ọ̀hún ọ̀hún. Ó ní nǹkan là á jí ó ṣe é. Ẹ jọ̀ọ́.
Ó ti wá dá báyìí.
Ẹ ṣé, ẹ ṣé.
Ó ti tó. Wọ́n máa ronú sí ìwé ẹ̀bẹ̀ tẹ́ kọ sí mi o. Ẹ wá máa lọ. Ẹ wá máa lọ.
Ẹ ṣáà dákun.
Àbí ẹ fẹ́ nà yín lóògùn ni. Ẹ ti yọ ta.
Ẹ ṣáà dákun.
Ẹ dákun o, ẹ jọ̀ọ́.
Sílẹ̀kùn, ẹ ṣílẹ̀kùn.
Kí gan ṣe ẹ̀ ló ṣẹlẹ̀ sí Débọ̀, ọmọ tí ò farabalẹ̀ tí ṣe gàgàgàgàgàgà kí o, ọmọ bàbá Awópọ̀nírè? Kí ló ṣẹlẹ̀ sí? Kí ló ṣẹlẹ̀ sí Awópọ̀nírè gan?
Lizzie, there's someone at the door.
Yeah, Mom. I will get it. I think it's Auntie Larry.
No. She's coming tomorrow.
Daddy, there is a visitor. He said he's looking for you.
How may I help you?
You are the chief lord of the Council of African Traditionalists, I suppose.
How may I help you?
Now listen, if any of you try to pick up your phone and try to call anyone, I will blow off your heads and kill your father. I just want to ask him a few questions, and I promise not to hurt anyone.
Go ahead. Ask your questions. Just don't hurt my family. You're calm down. Everything is going to be okay.
Hi, I'm Debo, the son of Chief Henry Awoponire. My father is paralyzed, hands and feet, with his mouth drooling and contorted. The ring you gave to him got him paralyzed. What ring did you and your court members give to my father that backfired against him? We want his life back.
Your father?
Is that the ring you used against my father?
Your father and you? Stop it! Get up and get out of here. That will teach you a lesson that you don't point a gun to someone like me. Get up! Get out, go home and die!
Oh God, Dad, what have you done? See his face!
He will get to his house and show himself to whoever sent him here. Get yourself out of here and go back to your house and die there.
Can I call 911?
No! Don't make any call here. Let him go on the street and die.
Dad, Mom, what a mess.
Mayor, drop that gun. Don't touch that gun.
Don't drop it. The gun.
It's a toy. It's not real. It's a toy.
Toy?
It's a toy gun.
Yes, they sell this at Walmart, even at Target.
Dad, it's a
What have you done to this young man?
Shut up! How am I supposed to know it's a toy gun?
He was acting anyways. He didn't come here to kill anybody. All he wanted to find out was about his sick daddy.
So, how will he get home? He's all twisted and drooling in the mouth.
Who are you calling?
He's calling the police.
No, I'm calling 911. The young man needs help.
I told you not to call anyone.
Daddy! Daddy! Ladapo! Ladapo, what have you done to my son? What have you done to him? Ladapo! Ladapo!
The ring! The ring! You slapped him!
What have you done?
You slapped
What have you done? What have you done?
The ring! The ring, Daddy! You slapped the man!
Lẹ́yìn ìgbà tí Bándélé tó ṣe wá gbàdúrà fún bàbá Awópọ̀ nílé, kí ló ṣẹlẹ̀? Ariwo kó gbádùn tó fayé ẹ̀ fún Jésù. Kí ló ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà yẹn? Kí ló ṣẹlẹ̀ sí bàbá Àbẹ̀joyè gan-an tí ò fi gbàdánwò tí wọ́n ṣe fún un? Kínkín yẹn wọ́n gbà á, ọ̀gán wọ́n gbà á, bàbá Àbẹ̀joyè kò gbà á. Kí ló ṣẹlẹ̀ tí bàbá Àbẹ̀joyè ò fi gbà á? Ẹ jẹ́ ká tẹ̀síwájú.
Ó dáa náà, ta ló lè sọ iye ìṣirò tí mo kọ sórí pátákó yìí?
Tíṣà.
Èmi.
Olùkọ́ wa, èmi.
Kíkíyún, wọ́n wá gbìyànjú rẹ̀.
Mo sì mọ̀ o.
Ó gbà ó, ẹ pàtẹ́wọ́ fún o.
Káre káre láì, káre láì.
Ó dáa bẹ́ẹ̀. Ó dáa. Eléyìí ńkọ́? Ta ló lè dáhùn ìbéèrè yìí?
Èmi. Èmi. Olùkọ́, olùkọ́, olùkọ́.
Ọ̀gánwó, ìwọ wá gbìyànjú agbára rẹ wò. Wá gbìyànjú rẹ wò.
Ọmọ mọ̀ fún ọmọ.
Ẹ pàtẹ́wọ́ fún Ọ̀gánwó. Ọ̀gánwó náà gbà.
Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ọgbà ọ̀kàrìlá, ọ̀kàrìlá. Ọmọ ni.
Ó dáa.
Kíláàsì wa yìí lónìí, olùkọ́ wa yìí ó kàn ń yọ ni, ó kàn ń yọ ni.
Ta ló lè dáhùn ìṣirò eléyìí? Ta ló lè dáhùn ìbéèrè eléyìí?
Olùkọ́, olùkọ́, ó mọ, ẹ mọ pé.
Ọlá yìí ò tán Àbẹ̀joyè. Ó yá, wá dáhùn rẹ̀, bọ̀, máa bọ̀, máa bọ̀.
Eléyìí kéré lọ́dọ̀ bàbá, yóò gbà. Olóyè bàbá.
Lọ́wọ́ kan.
Bàbá.
Ọlá yìí ò tán Àbẹ̀joyè. Ǹjẹ́ o sì ronú sí nǹkan tó kọ yìí dáadáa kó o tó kọ ọ́?
Olóyè. Wọ́n mọ̀ ó ṣèèṣì.
Ẹ má sọ̀rọ̀ mọ́, ẹ̀yin náà lẹ ń kó sí wọn lórí oje. Alótó.
Ẹ mú sùúrù, ẹ mú sùúrù.
Bàbá olóyè, ẹ gbìyànjú lẹ́ẹ̀kan sí.
Ìgbésẹ̀ márùn-ún, ìgbésẹ̀ márùn-ún, ìgbésẹ̀ márùn-ún péré.
Méjì àti mẹ́ta.
Wọ́n mọ nǹkan tó fẹ́ kọ àbí kí wá ni.
Bàbá ṣe ó yẹ dídá gbogbo kinní yìí mọ́, kì í sì ṣe pé wọn mọ̀ o.
Ọlá yóò tán, wò Kíkí yìí ń gba tiẹ̀, bẹ́ẹ̀ náà sì ni ọ̀gánwó gba tiẹ̀. Kí ló wá ṣe ọ́? Ó gbà á, ọlá yóò tán, ó gbà á.
Ọmọ méjì àti mẹ́ta.
Èmi náà sì mọ̀ ọ́.
Ẹ̀yin náà lẹ sọ̀rọ̀ sí wọn lórí ayé dákẹ́.
Yóò gbà nísìn, yóò gbà nísìn.
Óyá, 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 óyá.
Ọkọ̀ ojú omi lọ sábẹ́.
Ah, bàbá olóyè. Ah.
Ah, ẹ gbà mí, irú rádaràda wo ni mo wá rí? Ah, irú àlá burúkú wo rèé tí gbogbo àwọn èèyàn wọ́n wá fi mí ṣe yẹ̀yẹ́. Olùgbèjà mi wá pariwo, ó pariwo mọ́ mi. Ah, ó ní kínkín yẹn ó gbà á, ọ̀gánwó ó gbà á, ó wá lé mi, èmi ò gbà á.
Episode tó kàn nínú season 7, ẹ sáré lọ. Tẹ́ ẹ bá ti débẹ̀, ẹ máa subscribe sí channel yẹn, ẹ comment, ẹ like ẹ. Bẹ́ẹ̀ pẹ̀lú channel tẹ́ ẹ wò yìí náà, ẹ subscribe, ẹ subscribe, ẹ bá wa like ẹ, ẹ comment kí ni èrò yín gan lórí iṣẹ́ ìránṣẹ́ yìí, and then àti wípé kí ni àǹfààní tó mú wá fún yín, ẹ̀kọ́ wo lẹ rí kọ́ mbẹ̀, ta làwọn tó jẹ́ pé ó kọ́ yín lẹ́kọ̀ọ́ nínú iṣẹ́ ìránṣẹ́ yìí. Mo gbàdúrà wípé lẹ́yìn iṣẹ́ ìránṣẹ́ yìí àti ètò ń bọ̀ tí ó jáde, mo gbàdúrà wípé wàá dẹni ìgbàlà, wàá bọ́ nínú gbogbo ogun tó dìde sí àyànmọ́ rẹ lórúkọ Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ má gbàgbé o, ẹ subscribe, ẹ like ẹ. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìránṣẹ́ ló wà nínú channel èyí tí Ọlọ́run ti ti ọwọ́ bàbá wa Mike Bámilóyè gbé jáde. Àwọn iṣẹ́ ìránṣẹ́ alágbára, àwọn bíi abattoir, àwọn fíìmù alágbára ni, àti ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìránṣẹ́ tó pọ̀ níbẹ̀. Ẹ jẹ́ ká wò ó, ẹ share rẹ̀ pẹ̀lú àwọn ará wa tó wà ní àgbáyé láti fi kẹ́kọ̀ọ́. Lórúkọ Jésù Kristi yóò dára fún wa. A ó mú ètí àyànmọ́ wa ṣẹ lórúkọ Jésù Kristi lọ́wọ́. Ẹ ṣé púpọ̀.